Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wípé ẹ káàsán, ẹ káalẹ́ lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ wa o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò mà ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ee, ó ti ṣẹlẹ̀. Ṣóhun ìtìjú kọ́ rèé? Ṣóhun ìbanilórúkọ jẹ́ kọ́ rèé? Torí eléyìí tí bàbá Tinubu ṣe yìí, ó lẹ́tìkẹ́, ó lẹ́tìkẹ́. Àkọ́kọ́ náà, ẹ tiẹ̀ kọ́kọ́ jẹ́ kí n gbé yín débẹ̀ náà. Ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àjọ federal government náà ti ń pariwo ipá wọn nílò owó? Ṣé ẹ ti rí i pé gbogbo ọmọ ẹ̀yin Nàìjíríà, gbogbo ẹ̀yin wọn Nàìjíríà, last last everybody go chop am. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan kí gbàjarè tó fẹ̀ fún síta pé ẹ dákun, ẹ̀yin èèyàn, a máa nílò owó. Gbogbo àwọn owó tó wá ń pass, tó ń pass, gbogbo àwọn bill tó ń pass, tó ń buwọ́lù, ibo làwọn yẹn lọ? Bàbá títí pariwo pé àwọn nílò owó nítorí ohun gbogbo ti gbówó lórí. Lẹ́nu bàbá Tinubu, wọ́n lóhun gbogbo ti gbówó lórí, pé ó dẹ̀ ti kúrò ní díẹ̀. Fún díẹ̀ yìí, gbogbo ọmọ Nàìjíríà, bàbá yín ti nídìí owó, bàbá yín ti broke ló kù. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, pẹ̀lú bí bàbá ṣe pariwo pa nílò owó tó, bàbá mà tún padà lọ sí G20, ìyẹn ní Brazil. Ah ah, bàbá wa Bọ́lá Ahmed Tinubu yìí, ẹ ṣàkọ ẹ ń jáde bó ṣe wù yí ṣáá, ọmọ jáde jáde nìyí ni. Ah, ìlú ò fararọ síbẹ̀, bàbá ṣì mú ìjáde lọ bó ṣe wù wọ́n. Àti wípé ṣé ẹ rí ibi G20 ni bàbá ti fẹ̀ fún tó ti pariwo, ó jẹ́ kó yé àwọn tó wà lọ́hùn wípé ẹ wá, ẹ gbà wá o, nítorí wípé àwọn aráabí ti fẹ́ pa wá tán, ìyẹn àwọn agbésùmọ̀mí. Wọ́n láwọn agbésùmọ̀mí ti fẹ́ pa wá tán. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, bàbá sì tún go further láti lọ yá three three, gbogbo ẹ̀ three three ṣáá ní tírílíọ̀nù tírílíọ̀nù. Bàbá sì tún go further láti tún lọ yá owó. Ṣé bàbá fẹ́ fi gbogbo ọdún 8 àbọ̀dún 4, bàbá fẹ́ fi jẹ gbèsè kanlẹ̀ ayé wọn ni? Àà, gbogbo ẹ̀yin senator tẹkọ̀ tí ẹ̀ ń tọwọ́ bọ̀ wé, tẹ̀ ń tọwọ́ bọ̀ bill, bó tilẹ̀ jẹ́ pé ẹ ò mọ bill tẹ̀ ń tọwọ́ bọ̀, ẹ rí pàtó nǹkan tẹ̀ ń tọwọ́ bọ̀ mọ́, still tọwọ́ bọ̀. Ṣó jẹ́ kẹ́ ẹ tún máa tọwọ́ bọ̀ ni? Ṣé kò yẹ kẹ́ tiẹ̀ wò pé bàbá o, àní lọ́wọ́ yìí, èyí tá a ti ṣe tẹ́lẹ̀, jẹ́ ká ráṣeyọrí ẹ̀ síbẹ̀? Bàbá sì tún ṣe kí ni? Wọ́n tún ń ya owó, wọ́n tún ń ya owó. Ẹ fẹ́ pa wọn ní? Ṣé fẹ́ fọ̀bẹ sí àwọn mẹ̀kúnnù lọ́rùn ni? Ṣé fẹ́ pa wá ni? Kò tí irú eléyìí tẹ́ ṣẹ̀ ṣe ń sìn, ṣe mọ̀ pé ó tó kọ́ gbé yín kọ́ bu ẹgba sí yín dì láàárín 48 hours, ẹ tún ti sign another bill, $2.2 billion. Kí ló dé? Kí ló dé tí ò tiẹ̀ tí pé, kò tí pé 72 hours kò tí láàárín 48 lásán lẹ́tùtù yá buwọ́lù míì? Àá, mo fọ́ o, mo fọ́ o, mo fọ́ o, ó ga o. Ẹ jọ náà, owó ilé ìtẹ́tù sign $2.2 billion, ibo la tún fẹ́ ná ìyẹn sínsìn? Mo béèrè ní o, ibo la fẹ́ ná sí? Torí àwọn ṣáà tí yóò ju pé kẹ́ ṣáà sign ní bill, kẹ́ sign bill, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin gan alára gan ò lè sọ pé pàtó báyìí lẹ́ẹ̀ fi owó yìí ṣe lọ́wọ́ yìí. Àwa gan ti ń challenge pé kí lẹ̀ ń fowó ṣe. So gbogbo ọmọ Nàìjíríà, welcome to debt. Ẹ káàbọ̀ sí oko gbèsè. Bẹ́ẹ̀ ni o, torí èmi ṣàmọ̀ wípé ìgbà tí China bá yá wa, yá wa, yá wa, yá wa, tó bá yá, wọ́n á kọ̀ wọ̀ olúwa ni, wọ́n á kọ̀ kó wa lọ ní scrap ni, torí gbèsè wa ti pọ̀ jù, gbèsè wa ti pọ̀ jù. Tí a bá tá a bá ní tá a bá fẹ́ sọ bẹ́ẹ̀, tá a ní kú bẹ́ẹ̀ ṣe bá sọ pé gbogbo àwọn kó owó Abacha kan, àwọn discover owó Abacha kan, gbogbo àwọn owó tí ìjọba wa ń discover, ẹ jọ̀ọ́, níbo nìyẹn ń ra sí? Bẹ́ẹ̀, níbo ló wọlé sí? Gbogbo owó tí wọ́n ń discover, ibo ló ń wọlé sí? Tó dẹ̀ jẹ́ wípé a ò gbọ́ nǹkan tó fi owó ẹ̀ ṣe, still yet ẹ̀ tún lọ ń yáwó lọ́wọ́ China again. Àwa ti mọ̀ pé ṣì máa padà sọ Nàìjíríà ní orúkọ China nígbà tí wọ́n bá jẹ́ pé gbèsè ti pọ̀ jù àti yáwó yáwó débi pé a ò ní lè rí san mọ́. Kò sígbà tá a ní padà ta Nàìjíríà fún China last last.
Now ẹ wá dé G20, ẹ dé G20 ní Brazil summit, ẹ wá lọ ń pariwo wípé we need fund. Àbá àbá, bàbá bàbá bàbá, láàrin mi àti wọn ò ní bí wá pé gbogbo owó tá àwọn China gan tó bá ń gbọ́ gan wá bí wá pé, ah, Nàìjíríà ṣe wá joyè oníjẹkújẹ báyìí? Gbogbo owó tẹ̀ ń yá lọ́wọ́ wa, kí lẹ fi ń ṣe? Tó dẹ̀ jẹ́ pé ṣe tún pariwo we need fund. Ẹ́ gbogbo àwọn owó olóṣèlú tẹ́ sọ pé ẹ ti gbà, ẹ ti gbà, ẹ ti gbà, ẹ discover lé, ẹ discover lé, a ò gbọ́ pín bó ṣe wọlé náà, ẹ tún wá pariwo pé you need fund. Ah, ó ga o. Now ẹ wá kó gbogbo ọmọ Nàìjíríà síta pé a tún nílò owó. Ẹ wo, Yorùbá Nation wa la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni, no retreat, no surrender. Yorùbá Nation láṣẹ Èdùmàrè. Ìbùkún ní fórílẹ̀-èdè wa o. Yorùbá Òdùduwà gbè wá o. Bẹ́ẹ̀ ni, kò ní gbé ọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, no going back, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ọ̀kan ló ní à, solution is the key. Bàbá Tinubu, ọwọ́ bàbá Tinubu ní key wà ní key tó dẹ̀ máa jẹ́ ojútùú ni wípé kí wọ́n pín orílẹ̀-èdè yìí, divide this Nigeria, this is too much. Bẹ́ẹ̀ ni, ìyà yìí ti tough ju ká bí ẹ̀ lọ. Ẹ pín orílẹ̀-èdè yẹn, jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí ṣé ká sọ pápá bàbá gan ò ká mọ́ ni? Bẹ́ẹ̀ ni, no going back la fẹ́, Yorùbá Nation ló lè ṣe. Níbo ni wọ́n pín àwọn owó tí wọ́n gbà yẹn? Ń bọ̀ lọ pín sí? The unity of Nigeria is really true to be a collateral. Àmọ́ padà gbèsè wá tiẹ̀ ti pọ̀ dán tẹ́lẹ̀. Ọ̀kan tiẹ̀ ní ó tó gẹ́ fún owó yíyá yìí lọ́tùn lósì, ṣé kì í sú wa ni? Ṣojú òtí wa ni? Àwọn ìlú tí ò jẹ́ ká lọ bá la lọ ń bá ibẹ̀ nìkan ti jẹ́ kí wá pé kò Nàìjíríà yìí ò tiẹ̀ ṣe orílẹ̀-èdè, ó ti di zoo. Pé fún ìdí èyí, ẹ pín zoo yìí, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ mi, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ because we are tired. Bẹ́ẹ̀ ni, we are tired, we need solution to our Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, àwọn wo ni wọ́n pín owó náà fún? Ìyẹn àwọn owó tí wọ́n gbà nígbà yẹn, àwọn tí wọ́n pín owó nítorí location 419. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ọ̀kan tiẹ̀ ní President Bàbá Tinubu, nígbà tó ti jẹ́ pé trillions of dollars lẹ́ ń yá, gbogbo ìṣòro tẹ̀dẹ̀ mẹ́nubà yìí, kò sí ìkankan tí ẹ fowó tún ṣe. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ ó máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣọ àtẹlẹsẹ̀ á sì máa bẹ̀rẹ̀ o. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe. La fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o. Ó dàbọ̀.